Adémọ́lá Adéníyì Kùkùlájà, Kùkústíkálí speaking. Àwọn tìbàdàn nílé Olúyọ̀lé nílé akéde nù ní BCOS. Bàbá mi ò ní lọ́jọ́ bí yín. Àtàndá, mo kí ọ, mo rí ọ ń bẹ̀, ó dúró re.
Bàjò jẹ́ gbogbo ara lé.
Nǹkan ò ní ṣẹ̀mí rẹ, nǹkan ò ní ṣẹ̀mí yín bàbá mi. Kẹ́ ẹ pẹ́ láyé, kẹ́ ẹ pọ̀ láàrọ̀.
Gbogbo wa ò
Ayé yín dára, kó sunwọ̀n, kó dùn bí oyin. Ọdọọdún ni láṣọ lógúnlógún, ọdọọdún ni kàn ń so lọ́gbọ̀nlọ́gbọ̀n.
Ká má bàjò.
Ọdọọdún ni abíyáyá so ọ̀ọ́dún. Ojúmọ́ bá ti mọ́, ọ̀yà là pérégedé ni ẹ máa fà ìkú dẹ́gbẹ̀rà ni pírí lologójì, a kì í bọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́ bàbá mi.
Ká má bàjò yìí jẹ́ o.
Olú òjé ni yín, ọmọ òjé ló ń petu, ọmọ arọ́tíwẹ̀ bí òjò.
Jòjẹ́ ṣe lé o.
I wish you long life and prosperity. Àròyé ọba ló ń kíyín, tó ń kíyín, tó ń kọrin re kíyín, torí pé bàbá dáadáa ni yín, bàbá bọ́ìsì. Mo kíyín o, ẹ sọ̀pọ̀lọpọ̀ rẹ̀ lókè èèpẹ̀. Number one of the program nílé akéde ní BCOS lórí tàbá sọ̀rọ̀ ńlẹ̀ Ìbàdàn.
Má bàjò jẹ́ rìn.
Káyọ̀dé Àjàó ló kọ tí mò ń jẹ́.